Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you. And if you're new here, welcome. Thank you for being part of the family. Please don't forget to hit on the share button, likes, and subscribe. Don't forget to hit on that notification bell for more upcoming videos. And in the comment section, please no derogative comments. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
That have been able to pull up here. Tó bá fún àwọn deco mi, àwọn interior deco mi ní 150M, they may not be able to. There are some things that are cheaper. There are some things that are super expensive. There are some things that they are antique. You go to extra miles to get them with good money. Ẹ jẹ́ àgbọ̀tán.
Ajọ́ máa ṣiṣẹ́ àdì tó ṣe níbi tó lágbára ni wọn ò lọ bí kankan. Èmi ni mo ní kọ́kọ́rọ́ tí mo fi ń dorí yín rú lórí social media.
Pẹ̀lẹ́ ológo kọ́kọ́rọ́. Kí ló tó ṣe fi kọ́kọ́rọ́ yẹn da orí? Kí ló tó ṣe fi kọ́kọ́rọ́ yẹn tún orí àwọn ọmọ tiẹ̀ ṣe? Mo gbọ́ tó ṣe chat kan tó ní bailiff ló ti ṣọ́ọ̀bù mi pa ní kọ̀tà. Ṣé bailiff jọlọ́pàá àbí lọ́ọ̀yà? Ó ní bailiff. All because àwọn bailiff ló máa ń ya fídíò inú ilé wa tó máa ń send ẹ̀ sí tí ẹ máa sọ̀rọ̀ bí onílàákàyè díẹ̀díẹ̀. O ò mọ oore tí Ọlọ́run ti ṣe fún mi. Asúnibáre lẹ́yìn blackmailers. Asúnibáre ní ẹ̀yin blackmailers. Tí n bá ní kí n kà á, ọdún wa kọjá lọ, kò sọ́ba bí rẹ̀ láyé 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 láyé. Àánú tí mo rí gbà iyebíye ni, kò sọ́ba bí rẹ̀. Ìwòyí last year, o lè dún màtàlẹ́ ń pariwo. Ìwòyí last year, o lè dún màtàlẹ́ ń pariwo. Ìwòyí last year kan náà strike case Ìdúmọ̀tà. Àwọn tó kígbe olè lé mi lórí ní Ìdúmọ̀tà. Ṣé o fẹ́ sọ pé wọ́n fi kádàrà wọn ṣùgbọ́n owó fún mi ṣá? Ìwọ gan fúnra ẹ tó ń ṣe ṣó yìí. Ṣé o fẹ́ sọ pé lájọ́ tó ti bẹ̀rẹ̀ case mi àti gbogbo àtàwọn tó ń sponsor yín, one way or the other, ẹ fẹ́ máa rí i pé things is working out for me. Bí ìgbà tó ń kó kádàrà gbogbo yín jọ pátápátá tó wá fi ṣògùn owó fún mi. Ẹ rò pé ẹni tó lọ sílé babaláwo nìkan tó ń gé orí èèyàn fún ló ń ṣògùn owó. Life is deep. Life is very deep. Mo ń take, mo ń rest díẹ̀díẹ̀ ni. Ẹ rò pé ẹni tí ó bá lọ sílé babaláwo tó ń gé orí èèyàn fún ló ṣògùn owó. Ọlọ́run má bà tèmi jẹ́ fi tó tọmọ ẹlòmíì ṣe. Jẹ́ kí n gbádùn oṣù ẹ̀.
Lámbà tí n bá gbélé ẹ̀ kò jẹ́ ebi ò mọ́ gbàjẹ́.
So ó confirm pé lámbà ló máa ń gbélẹ̀, àbí gbogbo àwọn ọ̀rọ̀ tó máa ń sọ yẹn, ó confirm ẹ̀ pé lámbà ni kò máa ń parọ́ ni. Ǹjẹ́ o gbọ́ lẹ́nu tèmi rí pé mò ń gbé lámbà sílẹ̀? Sórí pé òtítọ́ ni mo gbé dání, ìgbéga ni mo dì mẹ́rù. You can never see me kí n jókòó kí ni mo gbé lámbà lẹ̀. Ẹni lámbà tí n bá gbélẹ̀, mo fẹ́ fi tún tara mi ṣe, kí n dẹ̀ fi tún tàwọn olólùfẹ́ mi ṣe. Anything that comes from my mouth, from my hands, it must be an instrument of success for me and my lovers. Yẹn gbádùn ẹ̀.
Lámbà mi jẹ ẹni Ẹsábọ́ọ̀dù máa ń pa irọ́, ẹni máa fi rọ́ bá yín ṣeré bó ti bá ti fún yín lámbà, ẹ máa sáré kò jẹ alẹ́ yìí.
Tó bá fún wọn lámbà, wọn máa ń kó jẹ. Ìtorí ẹ̀ ni wọ́n ṣe jẹ́yàn láyé. Wàá rí pé nǹkan tó distinguish me from àwọn tó máa ń kó lámbà ẹ̀ jẹ, òun ni wípé mi ò kí ń kó lámbà ẹ̀ jẹ, mi ò dẹ̀ rán ìyá ẹ̀. Nǹkan tó distinguish mi, nǹkan tó dẹ̀ kí n ṣoríire nìyẹn. Wàá rí pé gbogbo àwọn tó máa ń kó lámbà ẹ̀ jẹ àti wọ àtòdó àti àdótòṣì Gistlover, àwọn tó máa ń kó lámbà yín jẹ, wàá rí pé wọ́n ṣoríire nínú ayé. Wọn ò lè ṣoríire náà. Ó mọ̀ pé èmi wà logical gan. Mo wà logical. My life, everything about me is logical. And I'm a very technical person. Wàá rí pé tó bá gba báyìí, Máa gbé ẹgbàá báyìí, máa pa ẹ́ sáàrin bẹ́ẹ̀, máa gbá ẹ síwájú. Olùmọ̀ye ń lo ẹni tí ò bá sí wọ ya sí mi lè débi tí mo délé mi. Tí ò bá sí wọ, ìwọ máa parọ́, èmi á gbótìtọ́ wá. Àwọn èèyàn dẹ̀ ká òtítọ́ mọ́ mi lẹ́nu, so they feel comfortable doing business with me. They loved me, they trusted me. You don't understand? You don't understand? They love me, they trusted me, and they do business with me. And that is why I've been able to demolish and destroy you guys. I've been able to demolish and destroy you guys. Mo destroy yín. Ẹ̀yin ń parọ́. Àwa ń sòótọ́.
Mọ gbogbo àwọn onírànà tó tẹ̀sẹ̀ ẹ̀ṣẹ̀ tó ń kí mi sí inbox ẹ̀yìn kan sì kí mi 10 minutes ago, happy birthday.
Mo máa sọ nǹkan fún yín sí, but pending that time tí mo fẹ́ sọ̀rọ̀ yẹn.
Tí ẹ̀rí tí Lizzy tó ń máa ó dé gbogbo àlọ́ ń kó lọ lọ bá máa lọ jẹ́jọ́. Mo fẹ́ mọ tí mo fẹ́.
Mi ò ní láti gbé ẹ dé Ìlọrin kó tó jẹ́jọ́. Màá gba judgement lẹ́nu. Ìlọrin ò dàbí Èkó. Mi ò ní láti kó ẹ lọ ìwọ kẹ̀. Ẹni orí pé fàájì show ni mo ṣe fún ẹ. Orí pé fàájì show ni mo ṣe fún ẹ.
Jẹ́jọ́ lé lórí mi ò ní fi ọ́ lẹ̀.
Ó lóun ò ní fi mí lẹ̀.
Ẹni tó fi pa adìyẹ, tó fi pa ajá, tó fi polúkò sí orí fọ́tò àwọn ọmọ lọ́rùn dóye pé òmí nǹkan kan wàá fi ẹnu yẹn lọ sọ yìí pé ní ìlú tó fi ẹnu yẹn lọ fi ẹ.
Ṣé ìwọ ló dì mí mú àbí mi mo dì ẹ́ mú? Abirùn lílé mi. Abirùn lílé. Ṣé èmi mo dì ẹ́ mú àbí ìwọ ló dì mí mú? Ìwọ náà mọ nǹkan tó ti sọnù lára ẹ̀. Ó dẹ̀ mọ nǹkan tó ti sọnù lọ́wọ́ ẹ̀. Ó láti jókòó sí wọn.
Ètò sọ pé tó ọba tó ẹ, ètò ti sílẹ̀, ètò ti sílẹ̀, màmá gba sí sílẹ̀ tiwa. Ó rò pé mo ní nǹkan láti fi ṣiṣẹ́. Àní táàrí rí lórí social media kéèyàn kó fọ́tò ọmọ kékeré kókó sínú.
Àwa náà rí rí kó máa ba kéèyàn máa ba business èèyàn jẹ́, kó máa ṣépè fọmọ kókó. Àwa náà rí rí ká ẹ ṣe part 1 to 1 billion tó lè fẹ́ tọrọ bára. Àwa náà rí rí. Àwa ò tiẹ̀ rí ibi tó ti gbé èèyàn lórí ogún mi, mo bú tèmi padà. Àrí ibi tó ti gbé èèyàn lọ lọrin rí in history. Àrí ibi tó ti gbé èèyàn lọ criminal case lọrin rí láyé. Àwa ò rí rí o. Àwa ò rí ibi tó ti ń ba business èèyàn kan jẹ́ fi tún tèèyàn kan ṣe rí. Wọ́n ní ojú ọ̀run tẹ̀yẹ fò láì farakanra. Ẹ̀yin ò ń ṣe bẹ́ẹ̀, máa ń ba business ní business jẹ́ ni. Tó bá dẹ̀ wá fún business, màá wá fún business yẹn. Tó bá wá fọ́mọ mi, màá lọ fọ́mọ ẹ̀. Àtàwọn tó ń polówó ọjà fún tit for tat ni. Torí pé ìgbà tá a dé lọrin sìn, ìgbà tèmi náà gbé nǹkan tó wà lọ́wọ́ mi kalẹ̀, ṣòro ọwọ́ kan náà ní kẹ́yìn náà máa bọ̀ kẹ́ tó fi pápá bora.
Ó máa da ẹ̀jẹ̀ lé lórí, ó máa jìyà lọ títí ayérayé ni.
Ó ló máa ń jẹ́ ìyá ìwọ àtàwọn tó ń gbé polówó fún ẹlẹ́ ń ṣẹ̀sìn o. Mo rí tó sọ́ǹbì kan pé à ọ̀tá tèmi ní court case tó pọ̀. Murder case làwọn tó ń gbé polówó fún tiẹ̀ tó gbé polówó fún wọ. Murder case wọn ó lé ní 1 million. Wọ́n má jẹ mí o. Murder case wọn yẹn wọ kí n tọ́kì àwọn èèyàn mi. Hello guys, hello guys, ẹ jọ̀ọ́ mú bọ̀. Hello, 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 hello. Ó yẹ ẹjọ́ yọjú ẹ wá.
Jẹ́ ká bẹ̀rẹ̀ géèmù wa ká máa ta.
Àwọn tó ń gbé polówó fún ẹ ló máa jẹ̀yà. Ẹ kún jẹ ju ṣóò méjì lọ. Kí ló ṣẹlẹ̀? Ó ti ń lọ. Ó ti parọ́ náà òkè yẹn. A máa ṣe lé ní, má bínú bàbá ọkọ mi.
Àwọn accessories àlè rí rà nínú
Àwọn accessories wo?
Mama fi hàn rẹ̀ school peg fan hook àlè rí.
So aago mélòó ló máa dé lọ́la?
Àárọ̀ làmà.
Bí aago mélòó?
Latest by 8, 9.
Tó bá ju 9 lọ, kí ni kí n ṣe?
Tó bá ti ju 9 lọ lọ́la.
Ṣé o rí pé mo tún wá bí lọ́jọ́ ọdún?
Má.
Ṣé o rí pé mo wá bí lọ́jọ́ ọdún?
Èmi náà mi lọ́kì ìgbé mi.
Pẹ̀lẹ́, gbogbo alájọ kílídì àti ìjà àti mo là ń bá kiri, kọ́lọ́run yóò wà, kọ́lọ́run ṣe dáadáa fún wa.
Àmín mà.
Ẹ̀ tọ́lọ́run là ń ṣe, àbí tọ́lọ́run kọ́?
Oyè mà.
Àbí tọ́lọ́run náà la wá ṣe?
Bẹ́ẹ̀ni.
Àwa ṣiṣẹ́, àbí àwọn tó ń kó bọ̀ wá bí ń sìn, àbí kínú wọn lè dùn ní gbogbo ìta ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Bàbá lọ yídì náà, àbí?
Bẹ́ẹ̀ni.
Béèyàn bá kírun, tọ́lọ́run náà ló ṣe.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ́run ṣáà ti káṣẹ́ dáadáa mọ́ gbọ́ wa lọ́wọ́. Ẹ pẹ̀lẹ́, àárọ̀ làbí.
Bẹ́ẹ̀ni.
Tí 1 minute bá kọjá 9, kí ni ká ṣe fúnra wa láàrin mi àti ẹ? Mi ní sọ fún anybody. Tó bá kọjá 9, kí ni kí n ṣe?
Ẹ̀jẹ̀ òun náà.
Kí n gba fóònù ẹ?
Fóònù mi ní ṣọ́ọ̀bù mi.
Ẹ o mọ̀ pé ìwọ náà tó bá ti dé ní 9, o ti fi ṣọ́ọ̀bù mi bá mi ṣeré.
Mo máa dé 9 tí bá fi lè kọjá 9.
Báwo ni bọ́ọ̀bù náà ìṣó padà rí ṣe?
Mo lè ra wá.
No, wọ́n ní bọ́ọ̀bù ẹ̀ nìyẹn, wọ́n ní bọ́ oníbọ̀ yẹn máa kí ẹ̀.
Kò ní kì, mo ṣáà ti ṣe experiment ẹ̀, kò ní ṣe rí àwọn.
Wàá fún mi ní bọ́ọ̀bù yẹn padà, máa send ẹ̀ padà sábọ̀dù.
Ok. Kò sí problem. E14 ló máa lò lẹ̀. Mo ní.
E14.
Bẹ́ẹ̀ni.
Send ẹ̀ sí mi lórí WhatsApp.
Bọ́ọ̀bù tó máa lò yẹn.
Ẹ aláyé, báwo ni? Mo ń pè ẹ́, ṣé ti jẹun? Ó rẹ̀ mí díẹ̀.
Ẹ relax ya.
Mo ní generator, mo fẹ́ tán epo. Ẹ bá daddy sọ, daddy láwọn ra epo kan lánàá àbíjẹta.
Ẹ yẹ kó lè sábà tán.
Kíní tí mo wá ń jókòó sí kò advisable o. Ẹ ọ́fíìsì Kí n lọ relax ní ọkẹ́.
Mo bá yín set kíní yẹn lọ relax. Ṣé máa gbé?
Mo ń bọ̀, ẹ mo ń bọ̀, mo ń bọ̀, mo fẹ́ cancel ẹ̀, mo ń bọ̀. Mo fẹ́ gbé kí lórúkọ ẹ̀ sí. Lọ. Ó lè gbé bọ̀, o ò ní kọjú ẹ̀sìn rẹ o.
Yeah.
Ó yá. Ó dẹ̀ kí n parí iṣẹ́ bíbá yìí. Àìrọ́ má gbé lọ bẹ́ẹ̀, mi ìfẹ́ kọ́ ọ́fíìsì mi sí. Kọjú ẹ̀ sí mi, kọjú àmì ìfẹ́ kọ́ ọ́fíìsì. Yálẹ̀. Ẹ jọ̀ọ́, bá mi dá kíní ẹ̀ padà fọ́ yẹn, dá padà sínú kí ló ń pè? Inú nylon wọn àti trolls yẹn. So pillow àti trolls yẹn dá padà. Má gbẹ̀yìn lọ́bẹ̀ yẹn, ẹ̀yìn ni kò máa mú lọ. Má ṣubú o.
Ah, no.
Má ṣubú o. Ò ṣe. Kíní yìí ní pillow náà, pillow ẹ̀dà.
Ah, àfi máa lọ bá yín wò bẹ́ẹ̀ ni ẹ̀.
Ẹ lọ sókè, lọ sí ọ̀hún. Lọ sọ̀rọ̀, lọ gbé sí after chair. Ó ní pillow.
Máa lọ bá yín wò náà yẹn.
Ó yẹ lọ bá wò wá. Ẹ gbélẹ̀.
Ṣé wàá òkè wà?
Gbélẹ̀ síbí. Ẹ̀yin náà gbélẹ̀ síbí. Gbélẹ̀ síbí. Gbélẹ̀ síbí yá. Ẹ lọ bá mi wo pillow ẹ̀. Ish, ẹ má bínú o. Ní ẹ já wálẹ̀ lójijì ni. Ẹ wá bá mi di ọrùn kínní. Ẹ ra rest. Ẹ jẹ́ n fi yín lẹ̀. Mo fẹ́ rest, máa padà wá. Yà. Ẹ jẹ́ kí n fi nǹkan tá à ń ṣe nísàlẹ̀ hàn yín. Tá a bá ti ṣe lénìí. Hello? Tá a bá ti ṣe lénìí, wàhálà ni. I need my socks, I need my boots. I need to inspect what they are doing downstairs. My boots and my socks. Ẹ jẹ́ ká inspect nǹkan tó ń ṣe nísàlẹ̀ kí n tó take nap.
Tí mi ò bá ṣe live, tí mo bá ṣe fídíò, ó máa dàbí recorded ṣe mọ̀. Báyẹn ń ṣiṣẹ́ nìyẹn day and night so that everything máa lè yọrí sí rere. Èèyàn kan béèrè lọ́wọ́ mi pé báwo ni mo ṣe ń ṣe pẹ̀lú skin mi. Tá bá ń ṣiṣẹ́ site báyìí, èèyàn need àti rub cream pending that time. Ẹ máa fi àfitẹ́ pé irú sì mo fẹ́ ṣe photoshoot, but mi mọ̀ bóyá photoshoot mi máa, photoshoot birthday mi mọ̀ bóyá ó máa ṣe ṣe àbí kò ní ṣe ṣe, because this place is more priority to me than photoshoot birthday. Ọ̀pọ̀lọpọ̀ birthday la ṣì máa ṣe láyé, and birthday, photoshoot or not photoshoot, I can do my photoshoot at any time, but my priority is this place. Akọdún, my priority is this place. Ó ti yé nǹkan tí mi sọ. Bíbá gangan ni priority mi, bíbá gangan ni priority mi. Ó ti yé yín. I can do my photo shoot after my birthday. Every day is a birthday to me. Every day is a birthday. Every day is a salary. This place is more important to me than my birthday. And the reason why this place is more important to me is this. Ẹ rí pure breeze tó ń wọlé. Ẹ rí pure, ẹ rí breeze tó ń wọlé. Ẹ ń gbátẹ́gùn tó ń wọlé. Even without AC, this place, we are good to go. Oh, this place is so sweet. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín kí n tó máa lọ. Mo sì máa wá extend ẹ̀ dáadáa, mo máa expatiate ẹ̀ dáadáa fún yín. But pending that time, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín kí n tó máa lọ. Ṣẹ̀rí nílé ayé, o gbọ́dọ̀ prioritize nǹkan tó wálé ayé wá ṣe. Ṣẹ̀rí, mo derive inspiration látọ̀dọ̀ àwọn blackmailers. Inspiration tí mo derive látọ̀dọ̀ àwọn blackmailers náà ni wípé, do you know that blackmailers don't get tired? Do you know that blackmailers, they go to any length to bring down anybody? If a blackmailer can work tirelessly to bring down anybody, why can't you work tirelessly to bring people up? Why can't you work tirelessly? Èèyàn méjì ló ń gbélé ayé: ẹ̀dá tó ń ṣe dáadáa àti ẹ̀dá tó ń ṣe aburú. Kò sí in between láàrin àwọn méjèèjì. Èèyàn méjì tó ń gbélé ayé nìyẹn. Èèyàn kan sọ pé your children should be assisting you. Ṣé àwọn tó wà ní school? Even if tán bá wà nílé, if they feel like they are not doing. This is my own tomorrow. Ọ̀la tèmi lélẹ̀, ọ̀la ti tèmi òun lélẹ̀. In the next few years, I will be 50. I don't want to wait for any child. I don't want to wait for anybody. I am not a lazy mother. I'm not a mother that will be expecting a child to go to extra mile to go and bring food for me. If they feel like giving, if they feel like giving another way round, I want my children to be doing well on their own. I want them to be super successful. Mi ò fẹ́ kó bùkátà tèmi sí wọn lọ́rùn. Tọmọ kékeré bá ń dàgbà, ogun kan máa ń sábà já ọmọ kékeré bọ́. Ogun náà ni pé tí àwọn òbí bá ti depend lórí ọmọ jù, àti gòkè ọmọ yẹn, ọwọ́ Ọlọ́run ló wà. Àti dìde ọmọ èèyàn, ọwọ́ Ọlọ́run ló wà. Ìṣubú ọmọ ẹ̀dá, ọwọ́ ènìyàn ló wà. Àwọn èèyàn tá à ń sọ̀rọ̀ nípa wọn, they could be mother, they could be father, they could be children. You don't understand? As a mother, gbogbo nǹkan tá à ń ṣe yìí, if you ask me, do we need it? We don't need it. As for me, I need it. I don't want to wait for anybody. If they bring, good. If they bring other way round, good. Òbí tó bá ti ní àgbọ́kànlé jù lórí ọmọ, irú wọn lẹ́rìí tó máa ń di blackmailers lórí social media. Ẹni tí ò ṣe bí aláàrò lóyìnbó kò lè ṣe bí adégbọ̀rọ̀ lọ́gbà ọba. You don't understand? Don't envy me when I rub powder. Envy me with this.